Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ mà káàsán, ẹ káàárọ̀. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa mà nídìí. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò wá nínú gbé sọnù bí ò ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ pé ìran Aláàfin ò ṣe é rí fín? Bẹ́ẹ̀ ni ikú bàbá yèyé ti ṣe bẹ́bẹ́ o. Ikú bàbá yèyé, aláṣẹ ìkejì òòṣà. Ikú bàbá yèyé, ọba wa Kábíyèsí Ọ̀wọ́adé ni o. Kábíyèsí Ọ̀wọ́adé ti ṣíwèé ìrántí kọ gbogbo àwọn lọ́ba lọ́ba, gbogbo àwọn lọ́ba lọ́ba pátápátá tí wọ́n wá fún títí ìfinijoyè títí Kábíyèsí Abímbọ́lá Ọ̀wọ́adé, ìyẹn Aláàfin òòṣà. Yes, bẹ́ẹ̀ ni Aláàfin. Nítorí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, kábíyèsí ti wá lọ káríkárí. Kábíyèsí ti wá lọ káríkárí láti lọ máa bẹ̀wọ̀ àwọn ọba Yorùbá wò. Bẹ́ẹ̀ ṣe mọ̀ tẹ́lẹ̀ náà pé wọ́n lọ títí Sọ̀tánì Sókótó náà láti lọ dúpẹ́ o fún gbogbo ìgbédìde wọn tí gbogbo wọn wá. Tán wá, tán wá bá bàbá yayọ̀ oyè tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ. Now, tí ọba ilẹ̀ Yorùbá ló wá kàn, ẹ gbé kínní wá, Yorùbá ló kàn. Now, bàbá ti wá bẹ̀rẹ̀ o, bàbá ti bẹ̀rẹ̀ sí ní lọ sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, kódà pàápàá jùlọ ọ̀dọ̀ ọba Olúwo, ọba Olúwo of Ìwó. Ibẹ̀ ni bàbá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o, tí bàbá ti bẹ̀rẹ̀ sí ní wá pé àwọn fẹ́ máa bẹ gbogbo àwọn lọ́ba lọ́ba wò, ìyẹn látàrí àwọn ọba tí wọ́n wá sí ayẹyẹ òun. Olúwo gbàlejò Aláàfin, ṣe ká sọ pé àbúrò ni Olúwo jẹ́ ni, torí Olúwo gbàlejò Aláàfin. Tí ẹ bá dẹ̀ gbàgbé wípé Olúwo oní Ìwó ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti fìgbà kan wà lábẹ́ Ọlọ́yọ̀ọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n sìn bàbá ti wá bẹ̀ wò. Ẹ wò, ẹ wò Yorùbá, ẹ jẹ́ ká máa nífẹ̀ẹ́ ara wa. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba, àsìkò ti tó láti wá fi ìfẹ́ hàn sí àwa ará ìlú pé ẹ̀ ṣe kí ni, ẹ̀ ń gbọ́ tiwa. Tó túmọ̀ sí pé ẹ ṣe ìpàdé bí òmìnira ṣe máa dé bálẹ̀ Yorùbá. Kò ṣe pé kẹ́kọ̀ọ́ máa ṣe fashion parade nìkan, ẹ ṣe ìpàdé bí Yorùbá ṣe máa bọ́ ìyẹn ní oko ẹrú. Ìyẹn lóko ẹrú, ẹ ṣe ìpàdé gbogbo ọmọ Yorùbá. Ẹ má jẹ́ kí ìjókòó lásán, ẹ má jẹ́ kí ìjókòó ìjẹ́jókòó lásán. Ẹ wo, ẹ jẹ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé mi o, ó ní ọba Ọ̀wọ́adé, ẹ dákun, ẹ má bá wọn papọ̀ o, ẹ má bá wọn papọ̀ nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ wọn kọ̀, wọn ò lè sòdodo. Bẹ́ẹ̀ ni wọ́n kàn ń jẹ́ kó yé mi, ó ní iṣẹ́ rí àwọn ẹ máa gbọ́ the way àwọn àgbàyà are watching Gumi àgbáyé, also watching the king, tó túmọ̀ sí pé bí àwọn kan ṣe ń sá, bó ṣe ń sin Gumi, bẹ́ẹ̀ náà ni wọ́n ń wo Gumi náà, táwọn kábíyèsí náà ò dẹ̀ rí kankan ṣe sí, tí Gumi dẹ̀ fi ń dá àràkàrà tó wù ú lórílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ tún ní kan tún jẹ́ kó yé mi, ó ní iṣẹ́ rí, with all we have been saying, Aláàfin refused to listen. Ẹ máa gbọ́, ó ló dàbí pé Aláàfin ò fẹ́ gbọ́ gbogbo nǹkan tá à ń sọ, wípé ẹ pa àlà, ẹ jẹ́ ká mọ ọba tó jẹ́ titi wa. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká mọ ọba tó jẹ́ pé titi Fúlàní ló ń ṣe. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní àfi o, kí Ọlọ́run kó gbà wá ni, nítorí pé àwa ọmọ Yorùbá, Ọlọ́run nìkan ló lè gbà wá lọ́wọ́ àwọn ìka ènìyàn. Bẹ́ẹ̀ tún ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ tún máa gbọ́ kan tẹ́lómi sọ, ó ní Aláàfin started his visit from Sultan of Sokoto, blood is thicker than water, to Igbolabi of Olú-Igbó ti Ìwó land. No be me talk am o. No be me talk am. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi o, ó ní iṣẹ́ fẹ́ gbọ́, kò tiẹ̀ jẹ́ tuntun o, it isn't. Ẹ máa gbọ́ o, ó ní, isn't it wonderful to add the name of Ọlọ́yọ̀ọ́ of Ọ̀yọ́? Ọba ẹgbẹ́ ohun yẹn dùn, orúkọ yẹn dùn. Ọba Ọ̀wọ́adé with the names of Rasheed of Olúìwò, Mufutiu Ìgbìrà, Sheikh Gumi of Bokoboko. Àwọn ọmọ oró níṣẹ́ ló ń yan orúkọ lọ ni o. Wọ́n ṣà ń yan orúkọ.
Fún oníkálukú ẹgbọ́n, ṣe lóòótọ́ ni? Jọ̀ọ́, ẹ fi Aláàfin sílẹ̀. Èmi ti sọ tẹ́lẹ̀ pé alábòsí ni Aláàfin. No be me talk am o, don't come for me, because they are bird of the same feathers. They are bird of the same feathers. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó ní gbogbo nǹkan tó ń ṣe wọ́n yìí kò ní pẹ́. Aláàfin kò ní rí ìbáṣepọ̀ gidi. Ó fẹ́ ṣe ìbáṣepọ̀ pẹ̀lú Ọba Abdulrasheed. Ẹ fi wọ́n sílẹ̀ kí wọ́n máa bá a bọ̀. No be me talk am o, don't come for me. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, ó ní Aláàfin náà fẹ́ gba owó mọ́gọ̀ lọ́wọ́ Saudi ni. Èmi kọ́ mo sọ o, Alátẹnujẹ Fans Club ló sọ. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé, ó ní it is good for one to always break negative prophecy. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o. Ẹ má dẹ̀ gbàgbé pé bàbá Tibetan ti sọ ìran nípa arákùnrin yìí wípé kó kíyèsára. Tẹ́ ẹ bá gbàgbé nígbà yẹn pé kó kíyèsára o, kó dẹ̀ wípé he should be wise and pray against it, because all what he, the new Aláàfin, has been doing since being enthroned has been anti ọmọ káàárọ̀ oòjíire, tó túmọ̀ sí pé wọ́n ní gbogbo nǹkan tí Aláàfin ti ń ṣe ń sìn wọ́n ló dàbí pé ó ti ṣe lòdì sí gbogbo nǹkan títí àwa ọmọ káàárọ̀ oòjíire. Àbí ta ló fẹ́ dá lẹ́bi tàbí ta ló fẹ́ dá lẹ́jọ́? Ẹ ṣé ẹ wá rí, ẹ tún wá gbọ́, ó tún wá ní so ignoring Ọọ̀ni is indeed deliberate. No be me talk am o. Ọọ̀ni tó fojú parẹ́ dàbí pé iṣẹ́ nǹkan àmọ́mọ́ ṣe ni. Àbí the spirit in him is for me to submit to Ọọ̀ni. Wọ́n ní ẹ̀mí ẹ gbọ́, ṣé Aláàfin lè submit fún Ọọ̀ni? Ẹ wo, ó submit o, kò submit. Títí wa ni pé ẹ pawọ́pọ̀ kẹ́ ẹ jẹ́ ká gbé Yorùbá dìde, kí Yorùbá bọ́ lóko ẹrú. Ìyẹn ló ṣe kókó sí wa sẹ́ẹ̀. Àbí ẹ jẹ́ tí màá gbọ́n tí ẹlẹ́mi sọ, ó ní to confirm the two players are playing for Fulani. Abẹ́ àgbà mi. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé ó dà pé Aláàfin lọ gba list àwọn ọba tó máa lọ kí lọ́dọ̀ Olúwo ni o. Olúwo ni mentor rẹ̀. No be me talk am o, don't come for me. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé ah, ó mà lágbára o. Kí làwọn ọba wa ń ṣe yìí? Ọmọ Fúlàní ni ọba Ìwó àti ọba Aláàfin Ọ̀yọ́. No be me talk am o, no be me talk am. Yes, ìkànnì, yes, that's very proper for Ọ̀yọ́. The true king indigene, Sultan of Sokoto is the origin. No be me talk am o. Then Òwu, then it, no be me talk am. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, ẹ̀yin ọba yìí, ẹ bá wa gba orílẹ̀-èdè wa la fẹ́. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ sójú ẹ, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá Nation nìkan náà àbáyọ la fi ń sọ pé a ó máa bẹ ọ̀bẹ oníbẹ̀ ṣe àtẹ́lẹ̀ sọ máa bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó bá láòní dé, òun làòní dé bá. Ó dàbọ̀.